Ní ṣíṣe àfihàn ìfaramọ́ rẹ̀ láti ran ìjọba lọ́wọ́ nínú mímú àdínkù ìlera ojú tí ó ju mílíọ̀nù 4 ó lé àwọn ènìyàn lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti láti dín ìdá 80 nínú ọgọ́rùn-ún àwọn afọ́jú kù. Alákòóso àti olùdarí Kunle Hassan Eye Foundation, Dókítà Kúnlé Hassan ti ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ àgbáyé fún ìlera ojú sílẹ̀ fún àwọn ìkẹ́kọ̀ọ́ àwọn amòye nípa ìlera ojú ní Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ, Ilé Ẹ̀kọ́ Ìmọ̀ Ògùn àti Ilé Ìwòsàn Ìtọ́jú Àrùn Ṣàgámù. Anthony Gandonu jábọ̀ ìròyìn pé Dókítà Kúnlé Hassan àti aṣojú fásitì náà tún fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìwé àdéhùn ní fífi ilé ẹ̀kọ́ ìtọ́jú ojú náà lé fásitì náà lọ́wọ́. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Gẹ́gẹ́ bí Dókítà Kúnlé Hassan tó tún jẹ́ alága ìgbìmọ̀ ìṣàkóso ilé-ìwòsàn ìkọ́ṣẹ́ ìlera Ọlábísí Ọ̀nàbànjọ Ṣàgámù ṣe sọ, ìlànà yìí jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ti ìjọba àti aládàáni láti dín iye àwọn ènìyàn tó ní ìṣòro ojú àti àwọn afọ́jú kù ní àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìkọ́ni àwọn òṣìṣẹ́ ìtọ́jú ojú, ìkójọpọ̀ ìdíyẹ àti ìwádìí tó bá ìpele àjọ àgbáyé tó ń bójútó ìlera mu. Àpéjọ náà tún jẹ́ àmì ìtàn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ tó wáyé láàárín Kúnlé Hassan Eye Foundation àti Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ Àgọ́-Ìwòyè. Alága ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà, Ọlábísí Ọ̀nàbànjọ, Ọ̀jọ̀gbọ́n Olúwatóyìn Ashiru, olórí ilé ẹ̀kọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó wà níbi ètò náà gbé oríyìn fún Dókítà Kúnlé Hassan fún àfihàn iṣẹ́ rere yìí tí ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àkọ́kọ́ ní Fásitì Ìwọ̀-oòrùn Adúláwọ̀. Lẹ́yìn ìpàdé náà, Dókítà Kúnlé Hassan pẹ̀lú àwọn ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà lọ sí orí ilẹ̀ tí wọ́n fẹ́ kọ́ ilé ẹ̀kọ́ náà sí tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ ilé ẹ̀kọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.